QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́jú lólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí, ṣé àlàáfíà lè wà gbogbo lè ń kọ́? A tún kí yín pé ẹ káàbọ̀ sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a wà tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tí a bá sọ pé ó jẹ́ kókó kókó ọ̀rọ̀ àtàwọn nǹkan tó bá jẹ́ kókó ìròyìn níbi tá a ti máa ń gbé jáde fún yín. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́, a sì sọ fún yín. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn National Hajj Commission, àwọn NAHCON, wọ́n ní wọ́n confirm ẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà mẹ́fà kan pé wọ́n ti kú sí orílẹ̀-èdè Saudi Arabia. Ṣùgbọ́n ẹ má bẹ̀rù o, ṣe mọ̀ pé èrò pọ̀ gan tó lọ. Lóòótọ́ ni pé àwọn family kan náà làwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí yẹn, àwọn family kan àwọn náà ni ó máa jẹ́. Ṣùgbọ́n ìròyìn yẹn bó ṣe jáde, ẹ̀kúnrẹ́rẹ́ gangan àti ọ̀rọ̀ yẹn bó ṣe wá, máa jẹ́ kẹ́ ẹ gbọ́ àplay voice yẹn fún yín náà ni. Ṣùgbọ́n bá a ṣe gbọ́ ìròyìn yẹn ní yàjóyàjó, òun la ní pé ah, kìíní a gbọ́dọ̀ gbé wá fún yín. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé a máa play fún yín tí ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ gan bí yóò ṣe lọ. Àwọn National Hajj Commission, àwọn tó jẹ́ elétò ìlera fún ètò alálàájì ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti confirm ẹ̀ pé ọmọ Nàìjíríà mẹ́fà ti kú o sí orílẹ̀-èdè Saudi Arabia níbi iṣẹ́ Hajj eléyìí tí ó lọ lọ́wọ́ báyìí. Now, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣàlàáfíà lábá yín. A lérò pé ìdùnnú àtayọ̀ tá a fi yín sí lánàá nígbà tá à ń dágbére, òun náà látún bá yín láàárọ̀ yìí. Quadri Hamzat òun ló kọ mi. Mo kí yín pé ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio níbi tí a wà, tí a sì sọ fún yín pé àníbí náà ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kan náà. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tí a bá ti ń gbọ́, ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tí ó bá ti ń jáde, ìyẹn ni pé gbogbo àwọn ọ̀rọ̀ tí a bá ti rí mú gbámú báyìí, ó di dandan ká sáré wá fi tó yín létí pé tó ẹ̀yin yẹn wa, ẹ̀ tún wá gbọ́ o. Confirmation gangan bó ṣe wá àti bó ṣe jẹ́, òun lá láǹfààní láti sọ fún yín. Ṣùgbọ́n ẹ fún mi ní ìṣẹ́jú kan péré sí méjì, ẹ jẹ́ kí n sáré fi polówó ọjà, ká wá bọ́ sínú agbami ètò gan, kẹ́ wá gbọ́ bí ikú ṣe kú, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ láǹfààní àti gbọ́ lẹ́yìn kọ̀ọ̀kan. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé iṣẹ́ eléyìí tí iléeṣẹ́ OEA Apps tí wọ́n rán wa fún yín pé ká máa bá wọn sọ fún yín ní gbogbo ìgbà wípé ìlera gbogbo yín, Ọlọ́run ò ní jẹ́ ó dìbàjẹ́. Wọ́n ní tí ẹ bá ní ẹnikẹ́ni tó ń ṣàìsàn àbí tẹ́ bá ní ẹnikẹ́ni tí àrùn kan yọ lẹ́nu, ó lè jẹ́ àìsàn tàbí àrùn eléyìí tó jẹ́ ọlọ́jọ́ pípẹ́ tàbí eléyìí tó ṣẹ̀ bẹ̀rẹ̀, iléeṣẹ́ OEA Apps wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ́ fọkàn balẹ̀ o. Gbogbo àwọn oògùn tẹ́ máa lò tó jẹ́ oògùn tìbílẹ̀, oògùn tìbílẹ̀ tó dàbí oògùn òyìnbó, wọ́n ti modernize ẹ̀, wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé. Oògùn wọn, oògùn ìbílẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ṣe sínú capsule, ó ti wà lólómi, ó ti wà ní powder, kò dẹ̀ kóró jù lẹ́nu. Àìsàn tẹ́ bá ti lò fún báyìí, ọwọ́ kan ló máa kúrò ńbẹ̀. Nítorí náà, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbògi tó ń jáde láti lè ṣe OEA fún kẹ́ni kan lò ó kan gbèlúra lọ́wọ́ kan, ẹ fi yòókù lẹ̀. Bákan náà, kẹ́ má gbàgbé pé a máa ń sọ̀rọ̀ nípa spiritual battle. Ẹni tó bá jẹ́ pé ó wo ara ẹ̀ sùsùn, oníkálukú ló mọ ibi tí ogun ti ń jà, oníkálukú àbí tiẹ̀ lára. Ẹlòmíì dẹ́wà tí pọ́ lọ́n dáadáa, àwọn òbí ẹ̀, àdúrà wọn, wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. Ìwọ tó o bá ní spiritual problem, o ò ní ìdí nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣùgbọ́n ìwọ ló lọ́kàn ara ẹ̀, ìwọ ló mọ ibi tó jókòó sí, ìwọ ló mọ bó ṣe rí, ìwọ ló mọ tó ń dà ẹ́ láàmú. Tó o bá rí ẹnikẹ́ni.
Tàbẹ́yìn tẹ̀ ń gbọ́ mi, tẹ́ bá ṣàkíyèsí pé ẹ ní spiritual problem tó jẹ́ pé ẹ ti gbìyànjú gbìyànjú, kó wàá fẹ́ yé yín mọ́. Spiritual problem, ogun tó ń bá ní fínra, ó pín sóríṣiríṣi ọ̀nà. Ẹlòmíì wà, wọn á kẹ́kọ̀ọ́ rira níbì kan. Ẹlòmíì á fẹ́ gba nǹkan owó ò ní tẹ̀. Ẹlòmíì, ẹ̀yin lẹ mọ problem tẹ ní spiritually. Ẹ mọ̀, ẹ̀yin ò kí ń mọ ara tún ṣe bí alára. Tẹ bá wá ṣàkíyèsí pé nǹkan kan bẹ tó jẹ́ bí ogun kan tó ń yọ yín lẹ́nu, tẹ́yìn náà sì mọ̀ pé, ah, mo wà nínú problem báyìí, ẹ béèrè fún ọṣẹ Túdè. Spiritual soap ni ọṣẹ Túdè láti lè ṣe OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé tewétegbò òun ni wọ́n yàn láàyò. Ẹni tó ní iléeṣẹ́ yìí, wọ́n jogún ẹ̀ lọ́wọ́ ìyá tó bí wọn ni. Tó bá rí pé ogun kan ń bẹ tó ti ń yọ ẹ́ lẹ́nu tipẹ́tipẹ́, bóyá lórí ọkọ, lórí aya, àbí ogun ìdílé kan, àbí anything tó bá jẹ́ mọ́ ogun, ẹ béèrè fọṣẹ Túdè. Tẹ́ bá rọṣẹ Túdè, gbogbo àwọn tó rà lọ́dún tó kọjá, wọ́n ní bọ́n ṣe fọṣẹ Túdè wẹ̀ báyìí, àfi bí ìpọ́ṣẹ yẹn ló fi problem sáwọn lára, ọ̀nà dẹ̀ là fún wọn gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Gbogbo nǹkan tó bá dàbí spiritual problem, gbìyànjú béèrè fún ọṣẹ Túdè. Àmọ́ tó bá ń ṣàìsàn, oògùn tó ran àìsàn ní kẹ́ béèrè. Àmọ́ tó bá ṣàìsàn tó jẹ́ pé oògùn kan ló ń yọ ẹ́ lẹ́nu, ẹ béèrè fọṣẹ Túdè láti lè ṣe OEA Herbs. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ ni, ìlera gbogbo èèyàn òun náà ló jẹ́ wọ́n lógún nílé iṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó nílé iṣẹ́ gangan ló máa lọ ní àtàrí gbogbo àwọn nǹkan tá a ti polówó, bóyá ẹni tó lógun ni àbẹ́ni tó fẹ́ ra oògùn fún àìsàn tàbí àrùn. Nọ́mbà ilé ló jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà ilé iṣẹ́ yẹn gangan ló máa gbé. Spain ni wọ́n wà, ọ́fíìsì wọn bẹ ní Spain, wọ́n dẹ̀ tó lọ́fíìsì mi ní United Kingdom. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè wọ́n lórí nọ́mbà ẹ̀yọ kan yìí, ẹ̀yin ẹ̀ kàn sọ country tẹ̀ ń gbé fún wọn, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ní o lọ́wọ́ kan. Nọ́mbà wọn rèé: +2 +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, kẹ́ má gbàgbé building contractor eléyìí tí mo ti ń sọ fún ẹ̀yin yẹn pé gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ ń kọ́lé lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń kọ́ ilé ní Nàìjíríà àbẹ́yìn tẹ́ ń kọ́lé ní Ghana, tó wá jẹ́ pé ẹ nílò building contractor tó jẹ́ olóòótọ́, mo lè recommend iléeṣẹ́ GOP KFASH, ìyẹn God of Possibility KFASH Building and General Construction, òun ni wọ́n ń ṣe. Àbẹ́lómi wà tí pé bóyá contractor tẹ́ ń lò tẹ́lẹ̀, bóyá ó jẹ́ ilé tó jẹ́ pé ó ń yọ yín lẹ́nu, ó ti ń ṣòwò yín níṣekúṣe, ó ń ṣe ẹ̀pẹ́. Contractor mi wà tí pé tẹ́ bá ń kówó fún wọn báyìí, ọ̀tọ̀ nìkan tí wọ́n mọ̀ fowó ṣe. Àwọn míì wà tí pé tẹ́ bá rán wọn ṣe báyìí, ìtẹ́ ẹ̀ nìkan ṣe òun ni wọ́n mọ̀ ṣe. Ẹlòmíì wà tí pé contractor ti fẹ́ gbèmí ẹ̀. Tẹ́ bá ń fẹ́ contractor tó jẹ́ kọ́lékọ́lé, tó jẹ́ olóòótọ́, gbogbo nǹkan tó bá wà lára ilé láti bẹ̀rẹ̀ títí tí wọ́n á fi kó kọ́kọ́rọ́ lé yín lọ́wọ́ báyìí, bóyá ẹ̀yin tẹ́ ti ń kọ́lé lọ tẹ́lẹ̀ àbẹ́yìn tẹ́ ṣẹ̀ ra lẹ̀ tẹ́ fẹ́ máa kọ́lé, building contractor yìí, ìyẹn God of Possibility Kfash Building and General Contractor yìí, ẹ pè wọ́n. Bí wọ́n ṣe ló ṣiṣẹ́ ní Nàìjíríà ni wọ́n ló ṣiṣẹ́ níbí, bí wọ́n ṣe lọ́fíìsì Nàìjíríà ni wọ́n lọ́fíìsì níbí, bí wọ́n ṣe nílé Nàìjíríà ni wọ́n nílé ní Ghana níbí. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ wà ní Ghana àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ jẹ́ n fún yín nọ́mbà iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633, +233 595 181 633. Tó ẹ̀yin yàn, ẹ já lọ nínú ìròyìn. Wọ́n ní pé kọ́lọ́n dákun kó má ṣe Mẹ́kà léèwọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ìyẹn ní ẹni tó bá jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ Hajj wọn ní àṣepé. Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé òpó lára kókó òpó tó wà nínú ẹ̀sìn Islam, òun náà ni ká lọ sí Mọ́kà, òun ló wà. Bó tiẹ̀ jẹ́ pé fẹ́ni ó bá lówó ẹ̀ láti lọ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó wà lára òpó ẹ̀sìn Islam tí Ọlọ́run sọ fún wa pé ẹni ó bá fẹ́ lọ sí Mọ́kà o, ẹni ó bá fẹ́ lọ sí Mọ́kà, ó láǹfààní láti jẹ́ pé kó lọ ṣiṣẹ́ Hajj ní orílẹ̀-èdè Saudi Arabia. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dunni gan, tó sì jẹ́ nǹkan tó jẹ́ pé ó yani lẹ́nu nígbà tá a gbọ́ pé wọ́n láwọn èèyàn mẹ́fà nínú ọmọ Nàìjíríà ti kú sí orílẹ̀-èdè Saudi Arabia bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn àjọ elétò ìlera National Hajj Commission, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ náà síta, tí wọ́n sì sọ pé lọ́wọ́lọ́wọ́ báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n léèyàn mẹ́fà ló ti kú o nínú àwọn ọmọ Nàìjíríà tó lọ sí Mẹ́kà lọ́dún yìí. Àdúrà wa ni pé kọ́lọ́ má jẹ́ ká tó gbúròó mi mọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ nìyẹn. Ẹ jẹ́ ká fi tó yín létí kẹ́ ẹ gbọ́ bó ṣe lọ.
Àwọn ọmọ Nàìjíríà bíi mẹ́fà ti kú sí Mẹ́kà. Gẹ́gẹ́ bí Hajj ọdún 2023 tí í ṣe ọ̀kan nínú òpó ẹ̀sìn Islam táwọn mùsùlùmí máa ń ṣe lọ́dọọdún ṣe ń lọ lọ́wọ́, àwọn ọmọ Nàìjíríà kan ti pàdánù ẹ̀mí wọn sọ́hùn-ún, bẹ́ẹ̀ làwọn míì tí wọ́n ní ìpèníjà ọpọlọ pọ̀ lọ́sùà. Nínú ọ̀rọ̀ tí Usman Galadima, tí í ṣe adarí àwọn ikọ̀ elétò ìlera iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ Hajj nílẹ̀ Nàìjíríà, National Hajj Commission of Nigeria, NAHCON, sọ, ó láwọn mẹ́fà ni wọ́n ti dágbére fáyé látìgbà tí ètò náà ti bẹ̀rẹ̀. Láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kẹfà ọdún yìí ló sọ eléyìí di mímọ̀ lásìkò táwọn àjọ náà jókòó ìpàdé nílùú Mecca ní orílẹ̀-èdè Saudi Arabia lọ́hùn-ún. Ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pàdánù àwọn èèyàn wọn. Galadima ní èèyàn méjì méjì ló kú ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Kaduna, nígbà tí èèyàn kan yòókù wá láti ìpínlẹ̀ Plateau. Ó wáá ké sáwọn ikọ̀ elétò ìlera tí wọ́n máa ń ṣe àyẹ̀wò fáwọn tí yóò lọ sí Mecca láti túbọ̀ múra sí iṣẹ́ wọn. Ó ní àwọn míín wà tó jẹ́ pé èèyàn wọn. Galadima ní èèyàn méjì méjì ló kú ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Kaduna, nígbà tí èèyàn kan yòókù wá láti ìpínlẹ̀ Plateau. Ó wáá ké sáwọn ikọ̀ elétò ìlera tí wọ́n máa ń ṣe àyẹ̀wò fáwọn tí yóò lọ sí Mecca láti túbọ̀ múra sí iṣẹ́ wọn. Ó ní àwọn míín wà tó jẹ́ pé ìlera wọn àti ipò tí wọ́n wà kò lè gbà wọ́n láàyè láti rin irú ìrìn àjò bẹ́ẹ̀. Ó tẹ̀síwájú pé ó ṣe pàtàkì láti ní ètò kan tí yóò máa fòfin de àwọn tí kò ní lè láǹfààní láti lọ látara èsì àyẹ̀wò tí wọ́n bá ṣe fún wọn. Ó ní nǹkan tá à ń sọ ni pé ó yẹ kí wọ́n túbọ̀ ró ẹ̀ka tí wọ́n ti ń ṣàyẹ̀wò ìlera fáwọn tó ń lọ Mẹ́kà lágbára. Kò yẹ kó sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀ kí wọ́n sọ àwọn èèyàn tó lè lọ àtàwọn tí kò ní lè lọ ni. Lára àwọn nǹkan tó ṣe pàtàkì kéèyàn tó gùn lé iṣẹ́ Hajj ni kéèyàn ní okun tó péye, kó sì lówó àtàwọn nǹkan míì tí yóò mú kí iṣẹ́ Hajj rẹ̀ rọrùn lọ́wọ́. À ń pè fún ètò àyẹ̀wò tí wọ́n ń ṣe kí wọ́n tó lọ sí Mecca, èyí tó pójú owó dáadáa sì ni pẹ̀lú. Ó ní yàtọ̀ sáwọn tí wọ́n kú, àwọn èèyàn tí wọ́n lọ bí 30 míì làyẹ̀wò àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ní àrùn ọpọlọ, àmọ́ tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́. Ó ní pẹ̀lú bí ìtọ́jú ṣe ti bẹ̀rẹ̀ lórí wọn yìí, àwọn náà yóò rí iṣẹ́ Hajj wọn ṣe. A ti ń tọ́jú wọn láàyè tá a pèsè sílẹ̀ fáwọn tára wọn kò bá yá. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa àrùn ọpọlọ, psychologist mẹ́rin ni wọ́n wà láàrin wa.
Ṣe rí kókó nǹkan tí a fẹ́ gbé jáde níbi ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin èèyàn, ẹ má bá wa share program yìí dáadáa. Ìdí abá ni pé ẹ yóò lè kan àwọn ìjọba wa lára wípé kò ń ṣe nǹkan bí àwàdà, kò ń sì ń ṣe nǹkan tó jẹ́ pé ó yẹ ká fọwọ́ yẹpẹrẹ mú. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. A kí iléeṣẹ́ Aláròyé o, iléeṣẹ́ Aláròyé, a kí yín, ojú òní tì yín. Àwọn ni wọ́n report ọ̀rọ̀ yẹn. Now, àwa fẹ́ kẹ́ bá wa share program yìí látàrí pé kí àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà kán lè bá a láǹfààní láti gbọ́, àwọn ìjọba kán lè láǹfààní àti gbọ́. Ẹlòmíín wà tó jẹ́ pé arúgbó ni, tipátipá ni wọ́n á fi push ẹ̀ pé Aṣáàfẹ́ kí màmá ó lọ sí Mẹ́kà, aṣáàfẹ́ kí màmá ó lọ sí Mẹ́kà àbí bàbá. Ẹlòmíì wà tí pé àlàáfíà rẹ̀ ò gbé. Ẹni pé wọ́n tó report ẹ̀ pé yàtọ̀ fún èèyàn 6 tó kú, wọ́n ní èèyàn bíi 30 míì wà tí pé wọ́n tó lárùn ọpọlọ. Ọdún wọn ni wọ́n ti ń tọ́jú wọn. Wọ́n dẹ̀ sọ pé àwọn psychologist tó wà ń bẹ̀, wọ́n náà ti ní pé ká lọ fọkàn balẹ̀, ìpara wọn máa yá. But ẹjọ́ torí Ọlọ́run, kóníkálukú tó bá léèyàn tó lọ Mọ́kà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n report pé ìpínlẹ̀ Ọ̀ṣun, Kaduna àti Plateau, àwọn ibi tí wọ́n ní àwọn èèyàn yẹn tó ti wá nìyẹn. Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀ mọ́ lásìkò tí wọ́n wà ní iṣẹ́ ní Mọ́kà yìí. Ájì sì ń tẹ̀síwájú. Now, ẹ̀yin yẹn wá jẹ́ ká sọ fún yín pé ẹ má yá ẹ̀yìn, ká sọ fún yín pé ìròyìn míì wà tó jáde tó sọ nípa ọ̀rọ̀ iléyá mọ́ kínní náà. Ẹ má yá owó ra ẹran ọdún iléyá, àáfàá ṣe ìkìlọ̀ fún àwọn mùsùlùmí. Ìròyìn kan jáde tó sọ pé bí ọdún iléyá ṣe ń súnmọ́, àwọn adarí ẹ̀sìn wọ́n ti gba àwọn mùsùlùmí ní ìmọ̀ràn láti má kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá ara wọn, kí wọ́n sì ṣe ọdún ní ìwọ̀n bí agbára wọn bá ṣe mọ́. Àwọn àáfàá ọ̀hún, lásìkò tí àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé The Punch tí wọ́n sọ̀rọ̀, wọ́n gba àwọn mùsùlùmí ní ìyànjú láti wá ìṣọ́ ọba Allah lásìkò ọdún, kí wọ́n sì gbìyànjú láti má ṣe ya owó fi ra ẹran ọdún o. Lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n Taofik Abdulaziz ó kìlọ̀ fún àwọn mùsùlùmí pé yíyá owó ẹran ọdún kò tọ̀nà, àti pé kí wọ́n ra ẹran tí ipa wọn tó bá ká, kí àwọn mùsùlùmí ra ẹran tí apá wọn bá ká, kí wọ́n tẹ́ Ọlọ́run Allah kan tẹ́ lọ́rùn nìkan, kí wọ́n sì má ṣe ráìvà pẹ̀lú ẹnikẹ́ni, kí wọ́n sì má ṣe ju agbára wọn lọ lásìkò yìí. Bákan náà, wọn kò gbọ́dọ̀ yá owó ra ẹran ọdún lásìkò ọdún iléyà o. Ọ̀jọ̀gbọ́n ó tẹ̀síwájú pé pàtàkì ọdún iléyà ni láti ṣe ìrántí bí ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe fi ara rẹ̀ jìn fún Ọlọ́run ọba Allah. Kì í ṣe dandan fún mùsùlùmí láti pa ẹran ọdún iléyà, Sheikh Tajudeen Adéwùmí ló sọ bẹ́ẹ̀. Akọ̀wé àgbà fún ẹgbẹ́ àwọn ìmáàmù ní ìpínlẹ̀ Ògùn, Sheikh Taofik Adéwùmí, ní ó ṣe kókó kí àwọn mùsùlùmí kán má ṣe ju ara wọn lọ lásìkò ọdún iléyà. Ó ní kò pọn dandan fún mùsùlùmí láti pa ẹran o. Àwọn tó bá ní agbára láti ra ẹran, kí wọ́n tẹ̀síwájú. Allah kò kí ń jẹ́ kí ẹ̀jẹ̀ tàbí ọ̀bẹ kó sílẹ̀, ṣùgbọ́n tó bá ti sílẹ̀ fún wọn ní kó gbà fọlọ́run ni. Nǹkan tó fẹ́ láti ọ̀dọ̀ wa ni pé ká bẹ̀rù rẹ̀, ká sì tún tẹ̀lé ìlànà rẹ̀. Bákan náà ní igbákejì ìmáàmù fásitì tìlú Abẹ́òkúta, ọ̀jọ̀gbọ́n Sharafadeen Abdulkareem, ó ní kò jẹ́ ìtẹ́wọ́gbà pé kí mùsùlùmí yá owó nítorí kò lágbára láti ra ẹran, ṣùgbọ́n tó wà nínú ẹgbẹ́ alájẹsẹ́kù tí wọ́n sì ṣetán láti yá lówó fún ọdún iléyà. Wọ́n ní tó bá wà, wọ́n ní yẹn ó lè tẹ̀síwájú láti rà á, kápẹ́ tó wà ní ẹgbẹ́ alájẹsẹ́kù ni, ṣùgbọ́n kó lọ yáwó tipátipá kó fẹ́ fi rẹran, wọ́n ní bígbà téèyàn tó ń inconvenient ara rẹ̀ ni o. Tó kí ni ayé yóò sọ nípa tirẹ̀ nígbà tí ọlọ́jọ́ bá dé? Òun ni ìròyìn míì tó gbé jáde. Ta ni olóògbé Láì Ọ̀ṣọ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kẹ́dùn ikú rẹ̀ lórí ayélujára? Ìròyìn kan rèé tó sọ̀rọ̀, tó tún gbé ọ̀rọ̀ jáde, tó ní wo bí àwọn èèyàn ṣe ń kẹ́dùn, kó tó wá wo àwọn nǹkan tó yẹ kó mọ̀ nípa ọ̀jọ̀gbọ́n Láì Ọ̀ṣọ́, olùkọ́ LASU tó di olóògbé. Ìròyìn sọ pé ọ̀jọ̀gbọ́n Láì Ọ̀ṣọ́ tó jẹ́ olùkọ́ nípa ìmọ̀ ìròyìn kíkọ́ ní fásitì ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos State University, LASU, wọn ló ti dolóògbé o. Olóògbé náà jáde láyé lẹ́yìn ìjàmbá ọkọ̀ kan tó wáyé lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá. Ìròyìn ní ìjàmbá ọkọ̀ náà wáyé lásìkò tí ẹni ọdún 77 náà tó ń bọ̀ láti ibi ìpàdé kan nílùú Abraka ní ìpínlẹ̀ Delta. Àwọn tó mọ olùkọ́ náà nígbà ayé rẹ̀, wọ́n júwe rẹ̀ gẹ́gẹ́ bí oníwà rere tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ fẹ́ràn púpọ̀, tí wọ́n sì bu ọlá fún un. Àwọn nǹkan tó yẹ kó mọ̀ nípa olóògbé ọ̀hún: orúkọ àbísọ rẹ̀ ní Muraina Ọláyíwọlá Ọ̀ṣọ́. Ó sì kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ ìròyìn kíkọ́ ní fásitì ìjọba ìpínlẹ̀ Èkó, UNILAG. Ó tẹ̀síwájú láti kẹ́kọ̀ọ́ gboyè sí ní fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, OAU, níbi tó ti gboyè master nípa ìbáṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè. Láti ibẹ̀ lọ, Ọ̀ṣọ́ tẹkọ̀ létí lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́dún 1977 láti kẹ́kọ̀ọ́ síwájú sí ní fásitì Leicester. Olóògbé náà ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀ròyìn lórí rédíò àti níléeṣẹ́ ìròyìn News Agency of Nigeria fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Láàrin ọdún 2011 sí ọdún 2015, ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olórí àwọn olùkọ́ ní ẹ̀ka ìmọ̀ mass communication àti media studies ní LASU. Ṣáájú ikú rẹ̀ ní òun ní ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀mọ̀wé nípa ẹ̀kọ́ ìmọ̀ ìròyìn kíkọ́ ní Nàìjíríà. Olóògbé náà kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìròyìn kíkọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Púpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ló sì ń ṣiṣẹ́ wọn, tí wọ́n sì tún ń ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ ìròyìn tó láàmìlaka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun. Ẹ̀yin èèyàn, wọ́n ní gbìyànjú kó o ṣe rere, nígbà tó bá lọ tán, kí láyé fẹ́ sọ nípa títí ẹ̀? Kò ní jù báyìí lọ lábala àkọ́kọ́ ìròyìn wa fún tàsìkò yìí. Quadri Hamzat ló ti mọ̀ wá fún yín. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.